Alleged on one Adeola Fayehun, who alleged on social media and Instagram that I, a member of this house, collect basic salary of 2.5 per month, furniture allowance 7.5 million per month, newspaper allowance 1.2 million per month, wardrobe allowance 621,000 per month, recess allowance 248,000 per month, accommodation allowance 4.9 million per month, utility allowance 828,000 per month, personal assistant allowance 621,000 per month, and so on. And very interesting for you to know that this Adeola Fayehun does not reside in Nigeria, it's in UK.
Mọ́mọ́ yàgbẹ́ sára, honourable.
This is the same person, December time, when one of our colleagues, maybe by mistake, said trailers of rice were given to members of National Assembly. This same lady was spreading it everywhere that you should ask your representatives, where is your trailers of rice? So if this house does not take a stand on this and take a
Kí ló mú ẹ lóhùn? Ah. Ah, ẹ má bínú o, ó dà pé móhùn móhùn.
The house cannot take it as a case against her. I, Elder Leke Joseph Abejide, will take it up with her. Because in my own constituency, this is what is now spreading around, that I take this amount.
Wọ́n tún ti mú lóhùn.
Channels at a time. I put up my salary to the whole world for them to see. What is it that we are hiding? We are not hiding anything in this holy hallowed chamber. I want to bet it with you. There are some members that cannot survive more than 5 days with their salaries. Even before the end of the month comes, the request from your constituents has already taken over everything. And somebody who does not reside in Nigeria will be instigating the general public against us. And then we will be quiet. This is the privilege that has been breached against me. And I believe by extension to all members of this house. Thank you so much, Mr. Speaker and honorable colleagues. One Adeola Fayehun.
Ẹ káàbọ̀ sí orí ètò. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin House of Assembly. Àkọ́kọ́ ná, bí ta máa ti bẹ̀rẹ̀, mi ò mọ̀ bóyá ẹ understand the video yìí. Ìgboro ti dàrú. Àwa speaker, because I'm among the social media speaker, àwa speaker social media àti dá wàhálà lẹ̀ sí house. House ti fẹ́ lanú dẹ̀ pẹ́ kí gbogbo wọn tó jóná kó tó di gúgúrú. Òun mo ṣe ń sọ fún Mr. Adeola Joseph kó má yàgbẹ́ sára, kó ṣe sùúrù, because pressure ti wà báyìí, pressure ti wà lára ẹ̀, kò gbádùn mọ́. Ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ kọ́kọ́ béèrè náà. So gbogbo ẹ̀yin senator, gbogbo ẹ̀yin House of Rep, gbogbo ẹ̀yin commissioner, gbogbo ẹ̀yin honourable, ẹ máa ń wo social media, ẹ ń rí nǹkan tó lọ social media. Ẹ ìbéèrè ni o, ẹ ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní social media, ẹ dẹ̀ dákẹ́, ẹ ṣe nǹkan kan sí i. Ẹ ń rí bá ṣe ń pariwo pé bí ń pa àwọn èèyàn, ẹ ń rí bá ṣe ń pariwo kò síná, kò sówó, kò sówó. Ẹ ń rí bá ṣe máa ń fè fún gbogbo speaker orí social media, social media. Ẹ rí bí everybody ṣe ń pariwo, àwọn people yóò dẹ̀ ṣe nǹkan kan sí i. Ṣé mo pé mo máa ń sọ fún ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé kò sí program tó ṣe lórí social media tí gbogbo àwọn people yóò kí ń wò? Gbogbo àwọn Nigeria politician, ìmí inú wọn, ọ̀gànjọ́ òru ló máa jókòó ti Facebook, ìmí ọ̀gànjọ́ òru ló máa jókòó ti YouTube. Nígbà tó bá ti kówó jẹ tí ọpọlọ ẹ̀ ò settle mọ́, àbí tó fẹ́ ronú bó tún ṣe fẹ́ fi ó kan kó ẹ̀ ta, á wá jókòó ti social media. Wọ́n rí gbogbo ariwo tá à ń pa, wọn ò dẹ̀ ṣàánú, wọn ò ṣàtúnṣe. Ṣe rí pé kà ni wọ́n.
Now, Mr. Joseph, ẹ mọ̀ lẹ́ o, kọmíṣánná, ṣé ẹ kọmíṣánná tẹ̀kọ́, honourable, kí ló dé tẹ fẹ́ yàgbẹ́ sára? Wọ́n sọ wípé ẹ̀ ń gba house allowance, ṣé ẹ̀ gba house allowance? Wọ́n lè gba transport allowance, ṣé ẹ̀ gba transport allowance? Wọ́n lè gba health allowance, ṣé ẹ̀ gba health allowance? Wọ́n lè gba wears allowance, ṣé ẹ̀ gba health allowance, wears allowance? Wọ́n lè gba feeding allowance, ṣé ẹ̀ gbà ni? Gbogbo allowances, allowances, allowances tí wọ́n kà lẹ̀ fún yín, gbogbo ẹ̀yin senator, honourable, ẹ bọ́ta kẹ́ wá fi ògùn lákàyé ọ̀sìn mọ́lẹ̀, kẹ́ wá fi búra wípé ẹ̀ kí n gba gbogbo àwọn allowances yẹn. Èmi ò ní ẹgbà tó yẹ tí ẹ kà yìí o, but èmi challenge yín, Lady K náà wá challenge yín, kí gbogbo yín bọ́ síta, kẹ́ lọ fi ògùn lákàyé òṣì mọ́lẹ̀, kẹ́ lọ fi búra wípé ẹ kí n gba gbogbo àwọn allowances yìí. Nígbà tí yà ń jẹ àwọn èèyàn, tí ebi ń pa àwọn èèyàn, táwọn èèyàn kúkú ebi, ẹ ń gba 15 million per month. Ẹ ti gbàgbé pé lára yín ti bọ́ta tó ti sọ iye tẹ́ ń gbà fún wa. Àwa sì mọ̀ pé ń gba ju 15 million lọ. Inú ẹ̀ lẹ́ máa gba transport allowance, ẹ máa gba health allowance, ẹ máa gba light allowance, ẹ máa gba food allowance, ẹ máa gba house allowance, ẹ máa gba wardrobe allowance, ẹ máa gba kíní kan allowance, allowance, allowance. Ebi dè ń pa àwọn èèyàn, àwọn èèyàn ń kú. Ara wa ta yín, Mr. Jose Josi Olóyè, ara wa ta yín wípé èèyàn kan wá fẹ̀dí yín síta, èèyàn kan wá bẹ̀rẹ̀ sí ní polongo yín. Kì í ṣẹ̀yin nìkan ló máa polongo sà, gbogbo yín pátápátá ni, because gbogbo yín pátápátá ni ìkà. Ẹ̀ ń ju agbádá sókè 1,500, 1,500. Ṣé fẹ́ sọ pé ẹ̀rí pé bí ń pa àwọn ayé? Now tell me, ẹ̀ ń claim wípé gbogbo owó tí ọmọbìnrin yẹn announce wípé ẹ̀ ń gbà, ẹ̀ gbà. Ó yá, ẹ sọ iye tẹ́ ẹ̀ gbà fún wa. Ṣé kìí ṣe ojú ayé wa ni wọ́n ti ní wọ́n fẹ́ ra mọ́tò mílíọ̀n mílíọ̀n fún gbogbo ẹ̀yin senator, ẹ̀yin honourable, ẹ̀yin rep? Ṣé kìí ṣe ojú ayé wa ni wọ́n ti gbé iye tẹ́ ẹ̀ gbà allowance àbí? Oh, Lady K, calm down, calm down, calm down, calm down, calm down, calm down. I need to calm down. Ojú wa ò fọ́, etí wa ò dì. Agbọ́yé tí wọ́n sọ wípé ẹ̀ ń gbà December period, ẹ̀ mọye tẹ́ máa ń gbà ní festival allowance. Gbogbo yín ni, not only you. Wọ́n fi ẹ̀yin sọ òkò, Mr. Josi, wọ́n fi ẹ̀ sọ òkò ránṣẹ́ sáwọn tó kú ẹ̀ ní house ni. Ẹ wá tìtorí wípé wọ́n dárúkọ títí ẹ, ó wá ń gbọ́, ó wá ń gbin, ó fẹ́ yàgbẹ́ sára. Bẹ́ẹ̀ rí bó ṣe ń kà ni, ó tún gbé fóònù tí ni tó fi ń kà. So ẹ rí ibi tí wọ́n ti sọ wípé àwọn èèyàn kú, kẹ lọ fight fún yẹn ní house. Ẹ rí ibi tí wọ́n ti announce, tá ti pariwo kidnapper, kidnapper, kidnapper lójoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́, kẹ lọ bá wa announce yẹn nínú house, kẹ máa tọ̀ sára. Ẹ rí ibi tá ti sọ wípé ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, kò síná, kò sómi, kẹ lọ bá wa pariwo yẹn nínú house, kí tó máa jábọ́ lẹ́nu yàbí kí tó gbẹ lọ́nà fún yín. Ẹ Mr. Josi Olóyè, ṣe rí pé ìkà ni gbogbo àwọn olórí Nàìjíríà? When it comes to their own personal issue, look at the way they will handle it, but the public issue, it has nothing to do with them. Look at the way this man is talking wípé kí wọ́n bò òun rí sí social media presenter, wípé torí nǹkan tó sọ wípé owó tó sọ pé òun ń gbà, òun ò gbà. Jọ torí olú, how much are you receiving every month? Èló ni gbogbo yẹn gbà every month? Ṣé ẹ lè bọ́ síta kẹ́ wá fi owó ẹ̀ sọ̀yà wípé iye tẹ́ ń gbà ní? Ṣé ẹ lè bọ́ síta kẹ́ wá fi owó ẹ̀ sọ̀yà wípé ẹ̀ bá wọn kówó jẹ nílùú Nàìjíríà, ẹ̀ jẹjẹkújẹ, ẹ̀ sí níbi ìbàjẹ́? Ìbéèrè tí ó fàjà, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá lélẹ́yìí tó ń sọ̀rọ̀ yìí o. Ẹgbọ́n ohun tó ń sọ lẹ́nu, ẹ jẹ́ n tún play fún yín kẹ́ bá ń gbọ́rọ̀ lẹ́nu bọ̀dá ẹ lọ́ lẹ́nu dẹ̀pẹ̀, ẹ bá ń gbọ́.
On social media.
On social media.
Instagram. That I, a member of this house, collect basic salary of 2.5 per month. Furniture
Meanwhile, ó gbà ju 2.5 lọ per month.
Newspaper allowance 1.2 million per month. Wardrobe allowance 621,000 per month. Recess allowance 248,000 per month. Accommodation allowance 4.9 million per month.
Utility allowance 828,000 per month. Personal assistant allowance 621,000 per month, and so on. And very interesting for you to know that this Adeola Fayehun does not reside in Nigeria, it's in UK.
Ẹ wo bó ṣe pariwo.
And this is the same person, December time, when one of our colleagues
Adéọlá Fáyẹ̀hùn ti bayé wọn jẹ́.
said trailers of rice were given to members of National Assembly. This same lady was spreading it everywhere that you should ask your representatives, where is your trailers of rice? So if this house does not a stand on this and take a
Gbogbo palliative, where did you people put it? Gbogbo palliative, ibo lẹ kó sí? Ìbéèrè tí ó fàjà ni ó ní kó béèrè pé bo lẹ wá trailer of rice lọ. So ọ̀rọ̀ tí Adéọlá Fáyẹ̀hùn sọ, òun ni Joseph fẹ́ kúlé lórí báyìí.
If the house cannot take it as a case against her, I, Elder Leke Joseph Abejide, will take it up with her.
Ṣé ń gbọ́? Abẹ́gì kó ṣì lọ. Gbogbo ẹ̀rọ UK lọ́mọ pọ́lẹ̀ nìyí.
In my own constituency, this is what is now spreading around that I take this amount.
All Nigeria politicians thieves.
Channels at the time.
Thief, double, double, double olè nìyí.
I put up my salary to the whole world for them to see. What is it that we are hiding? We are not hiding anything.
You are hiding something.
In this holy chamber.
Bring out your statement of account ká wo iye tó wọlé sàkáǹtì ẹ lóṣooṣù.
I want to bet with you. There are some members that cannot survive more than 5 days with their salaries.
Ṣé ń gbọ́? Èèó house.
Even before the end of the month comes, the request from your constituent has already taken over everything.
Ah. Ṣé ń gbọ́, Joseph?
And somebody who does not reside in Nigeria will be instigating the general public against us. And then we will be quiet. This is the privilege that has been breached against me. And I believe by extension to all members of this house. Thank you so much, Mr. Speaker and honorable colleagues. One Adeola.
Wo, mi ò fẹ́ bú ẹ tẹ́lẹ̀, máa wá bú ẹ sí, olè ní ẹ. Bring out your statement of account kọ́ wo iye tó ń wọlé sàkáǹtì ẹ lóṣooṣù. As a citizen of Nigeria, I challenge you, bring out your statement of account. Let's know iye account tó ní. Jẹ́ ká mọ iye bank account tó ní. Ṣé tí ló jẹ́ yé léde? Ṣé tí rí bó ṣe ń pajá lọ́bọ̀ fún yín? Ṣé tí rí bó ṣe ń pe dòdò? Ṣé tí rí bó ṣe ń pè ní iṣu sísun fún yín? Ṣé tí rí bó ṣe ń pe ẹ̀gúsí fún yín láta gbígbẹ? Ṣé tí rójú ayé lóde? They are all olè. Gbogbo orílẹ̀-èdè pátápátá, including that UK that you were talking about, wọ́n mọ̀ pé gbogbo Nigeria politician are thief. Ṣe báwọn ẹbí yín, àwọn ará yín tẹjọ́ ń ṣiṣẹ́, àwọn colleagues yín ni wọ́n ń kó owó travel lọ sí UK. Ṣe báwọn colleagues yín ni wọ́n ń kó owó travel lọ sí UK? Ṣe báwọn colleagues yín ló ń ralé sí UK? Ṣe báwọn colleagues yín ló ń ja Nàìjíríà lólè, ló ń ja citizens of Nigeria lólè? Ìbéèrè ló béèrè lọ́wọ́ ẹ pé bo lẹ wa trailer rice sí. Gbogbo palliative, where did you people put it? Ẹ ní gbádùn, ọkàn yóò ní balẹ̀. 2024, ẹ ní gbádùn, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà zero, ṣe tí rí àwọn tẹ̀tẹ̀lé yóò bá àwọn olè tó bá ti wà nínú Nigeria politician, olè ni. Yíbò olè, Haúsá olè, ṣẹwárí Fúlàní, ẹ bá mi ṣe ní times 10, olè òun ni wọ́n. Bí wọ́n ṣe máa tó àwọn èèyàn nìyẹn. Gbọ́rọ̀ burúkú tó ń jáde lẹ́nu ẹyẹ ó ní even their salary. Ah! Àwọn pípì ti báyé jẹ́ èrò ẹ, àwọn house, àwọn senator, àwọn rep yín kọ́ máa sọ pé salary táwọn ń gbà gan kò tó àwọn ná lóṣù. Nígbà téyìn ń gba millions of naira, téyìn sọ pé kò tó yín ná lóṣù, olórí burúkú ara yín. Ẹ wá wo àwọn tó ń gba 30,000 lóṣù, ẹ wá wo àwọn tó ń gba ₦25,000 lóṣù, ẹ wá wo military man tó ń gba 50,000 lóṣù. Báwo ló ṣe fẹ́ survive? Báwo ló ṣe fẹ́ ná nígbà tẹ̀yìn ó lè ìkòkò ajẹgúnjẹran tẹ bá sọ wípé millions of naira kò tó yín ná lóṣù? Ẹ wo bí wèrè ṣe ń sọ̀rọ̀, ẹ wo bó ṣe ń dẹnu, ẹ wo bó ṣe ń mẹ́nu pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Tó fẹ́ máa tọ̀ sára lórí ìdúró nítorí obìnrin bìnrin, nítorí ìyálà yá ẹ̀ tó cast ẹ̀. Ọmọbìnrin yẹn cast ẹ̀ ni. Bible ní tí wọ́n bá ṣe rere, ara kì wọ́n àyà òbí. It has shows that wípé ẹni bí ní ẹ, because tí o bá ṣe ẹni bí ní tó lẹ́bọ lẹ́rù, you won't bother yourself. Ó ti mọ̀ pé ọmọbìnrin yẹn tún máa gbé àwọn àṣírí míì. Ẹjọ́ èyí tẹ́ bá mọ ọmọbìnrin yẹn, Adéọlá yẹn, ẹ bá wa já sí, kó bá wa túbọ̀ wọ́ ìdí ẹ̀, kó wọ́ bí I better pass my neighbor generator, kó wọ́ kó jù sórí igbá, kó hashtag mi máa gbé, kó hashtag Lady K Ìfẹ́ Olúwa show máa gbé, èmi náà bá spread yẹ. Tí o bá ṣe wípé o lẹ́bọ lẹ́rù, o ní òun àṣírí míì tí o fẹ́ kó tú, o ò ní tètè máa sọ wípé kó bẹ́ẹ̀ deal pẹ̀lú ọmọbìnrin yẹn kó tó bá titi ẹ jẹ́. Tí ò bá bá titi ẹ jẹ́, Ọlọ́run tó ṣẹ̀dá á bá titi ẹ jẹ́, because ìkà ní gbogbo yín, ẹ̀ lójú àánú. Gbogbo ẹ̀yin commissioner, senator, rep, gbogbo ẹ̀, gbogbo olóṣèlú Nàìjíríà, kí ni àǹfààní yín? Kí lèrè tí citizens of Nigeria jẹ lára yín? Èrè kí ló jẹ ní ara yín? Ẹ bá mi bí Joseph Josi Olóyè, ẹ bá ń bí léèrè wípé driver èló ló ń gbà ní salary, èló ló sọ fún gateman ní salary, èló ló sọ fún cook ní salary? Owó olóòórùn, owó ìgbẹ́, òun ló máa sọ fún wọn. Bó ṣe wà yìí, body language yẹn ti sọ, ó ti proof wípé ó lẹ́bọ lẹ́rù, ó lè ní ẹ́. Yes, ó shows ìkàlẹ̀ ṣe fún citizens of Nigeria. They are killing people, ṣoríṣiríṣi nǹkan fún àwọn èèyàn. You people did not go outside and fight for the citizens of Nigeria. You are only fighting for your pocket. You are fighting for the money you are going to make every month. You cannot go outside and fight for corruptions. The only thing you could do is to come outside and say somebody say you are collecting kinikan for newspaper, kinikan allowance, kinikan allowance. Are you not ashamed of yourself? Are you not ashamed of yourself? Ṣó fẹ́ kówó lọ sọ́run ni? Ibo lẹ ti gbọ́ rí wípé yàn tó lówó kówó lọ sọ́run? Abíọ́lá, bó ṣe lówó tó, òun dà lọ́jọ́ tòní? Ẹ ní àròjinlẹ̀, ẹ ní ẹ̀mí Ọlọ́run. And looking at you, you are a Christian. Ibo ló fi ìmọ̀nú Bíbélì sí? Ṣé irú yín ti ẹ̀ ka Bible ni? Ẹ lè ka Bible. The only thing tó máa rí wọn tó máa kà nínú Bible ni Olúwa gbógun tàwọn tó ń gbógun tì wọ́n, fi ìjà fún àwọn tó ń bá wọn jà, àti Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. That is the only verse you will see them reading the Bible, because tẹ bá lè ka Bible gidi ni, conscience ò ní jẹ́ kẹ́ gbádùn. O wá fẹ́ rí sí media, o wá sọ wípé ẹ tí ẹ lọ ṣe yìí o, tí wọ́n bá tètè take action, ó máa ṣe tó máa worse than this, àní wọ́n máa ṣe kíní kan tó tó lọ kiri dáadẹ́ fẹ́ dà. She based in UK, ó tì kó wá base sí Nàìjíríà kẹ́ bá títí ẹ̀ jẹ́. Ṣe bóun náà lẹ́tún ti ń lérí ikú ránṣẹ́ sí ní UK tó wà yẹn? Kí ló dé? Ṣé wọ́n fi ṣe yín ni? Táwọn Fúlàní ò bá tiẹ̀ ní làákàyè, tí làákàyè wọn ti wà lábẹ́ ẹsẹ̀, èyí tí á jẹ́ ọmọ Yorùbá, ọmọ aládé. Ìran Yorùbá ló lọ́gbọ́n, ìran Yorùbá ló nímọ̀, ìran Yorùbá ló lòye. Kí ló dé, Yorùbá wa, ẹ̀ láàánú ara yín? Àjòjì á fìyà jẹ ìran Yorùbá, onílé náà á tún fìyà jẹ. Ẹjọ́ ṣe àpapín gbogbo owó tẹ lọ yá kàkàkiri Nàìjíríà. Èmi challenge yẹn jọ, kí lẹ fi ṣe sí Nàìjíríà? Investment wo ni Nàìjíríà government ni wọ́n ṣe sí Nàìjíríà? Ṣé náà lẹ invest lé lórí ní, àbí títì, àbí security, àbí free education, àbí free health care? Kí lẹ invest lé lórí ní Nàìjíríà? Because you want to fight somebody that is in UK. Ṣé ẹni tó wà ní UK, tó ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní UK, tó ń rí bí wọ́n ṣe sympathize pẹ̀lú àwọn èèyàn, tó rí bí wọ́n ṣe care fún àwọn èèyàn, àtẹ̀yìn olè abániláyé jẹ́, ó wá sọ pé she based in UK, so kọ́ lọ ṣe kí ni kọ́ káwọn Interpol kọ́ lọ bẹ́ẹ̀ gbé wá sílé. Ah, má jẹ́ go deep fún ẹ. So kọ́ bẹ́ẹ̀ fi Interpol gbé, kẹjọ pawọ́pọ̀, kẹpọ̀ ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀, kẹpọ̀ ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Nígbà tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá mọ́ ni wàá ignore, wàá throw away face. Àwọn tó ju ẹ̀ lọ, àwọn baba ńlá bàbá ẹ̀, wọ́n ti gbérù nǹkan báyìí jáde pa wọn rí, ṣùgbọ́n gbà tọwọ́ wọn mọ́, wọ́n dákẹ́ ni. Èèyàn tọ́wọ́ ẹ̀ ò bá mọ́ ló máa sọ hó nípa ẹ̀, ló máa máa gbọ̀n kiri, ló máa máa gbọ̀n lúwégé lúwégé lúwégé. Ó wá ti torí media, ó pè mí, ẹ pè meeting sí ní house. Can you imagine? Look at them, gbogbo wọn lórí ohun tó ń lọ. Ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, ṣe ti ráyè yín lóde? Wọ́n rí bẹ́ẹ̀ ṣe ń sunkún ebi lórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n rí bẹ́ẹ̀ ṣe ń tọrọ owó kiri lórí internet. Wọ́n rí báwọn ará abroad ṣe ń ṣe give away fún yín. Ẹlòmíì ó gbogbo ọjọ́ ayé ẹ̀, tó bá ti lè jí làárọ̀ báyìí, ibi tó ti máa ṣe give away ló máa máa wá kiri. Mi ì fi yọ wọ́n o. Tó bá jẹ́ṣẹ̀ kó ní má jẹ̀mú, dáríjì mi. Ibi tó máa ti ṣe give away ló ti máa máa wá kiri kọ́ lè rówó fi jẹun. Ẹlòmíì ti lọ jẹ gbèsè nílẹ̀dẹ̀ give away tí ò tí ì rí jẹ. Wàá gbọ́, máa sanwó yín fún yín láìpẹ́, máa sanwó yín fún yín láìpẹ́. Ẹlòmíì àpè sílé oní give away báyìí, á máa sunkún lórí fóònù ní gbogbo ẹ̀ làwọn people yìí rí. Síbẹ̀ náà, wọn ò ní àánú lójú. Síbẹ̀ wọn ṣàánú àwọn èèyàn. Gbogbo bá ṣe ń fẹ̀ fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mo sọ fún yín, mo láwọn people, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń fight for the truth lórí social media, gbogbo wa làwọn people ìdámọ̀. Gbogbo wa pátápátá ni wọ́n dámọ̀, and they will pretend as if they did not hear anything, as if nothing is happening. But when it comes to them, ìgbà yẹn lè máa rí wọn tó máa bẹ́ wulẹ̀, tó máa gbá pẹ̀rẹ̀ wọ̀, tó máa sọra wọn di wèrè síta. Look at you, ẹ̀sìn ló ṣe ó wá túbọ̀ fẹ̀ dí ara ẹ̀ fún ayé rí. Wọ́n á wọ ẹ, wọ́n á drag ẹ, ó fi rẹ̀ ṣẹ̀ sí ni. Tó bá jẹ́ pé o ti dákẹ́ ni nígbà tí newspaper yẹn jáde, I'm very sure wípé gbogbo ẹni tó wá rí fídíò tó fi ṣẹ̀ sí. Do you know how many people that have sent this video to me? Tí n bá ṣe mistake, there are more than 100 people were just sending it to me, sending it to me. I was even surprised. Ah, what's so special in this video? Why are people sending it to me like this? Kí ló wà ńbẹ̀ ni mo wá listen sí. Mo ní wow. So ọ̀rọ̀ social media, ọ̀rọ̀ media presenter ni wèrè ń tọ̀ sára sí nínú house. Lẹ́ẹ̀dẹ́ àfàìmọ̀ ní kígbẹ́ má jábọ̀ díẹ̀, torí bọ́ ṣe wà yẹn, wọn gbádùn. Ẹ̀yin ìyànṣẹ́ tí rójú ayé ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, wọn ò torí títí yín fẹ̀ fún báyìí nínú house o, kọ́ lè provide oúnjẹ fún yín o, ṣùgbọ́n wọ́n lè fẹ̀ fún nítorí ọlọ́kọ́wọ́ jẹ láwọn olè. Bring out your bank statement, statement of account. Let's see iye tó wọlé sínú account every month. Gbé gbogbo account tó ní síta. Very sure you have up to five or 10 accounts. Yes, you will have up to five or 10 accounts. Gbé gbogbo ẹ̀ síta, gbé síta. Go and check this man very well. Ó máa lówó ní diaspora. With the way he was reacting, ó shows pé ó ní ẹbọ lẹ́rù. Èyí tá tún rí nìyẹn. Èyí tẹ́ bá ti gbọ́, social media ti dá sùúrù o. Social media presenter ó ti juná sÁṣọ Rock, ó juná sí house dídìrín díròbù ẹ̀dá. Ẹ̀yin bàbá, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell, ẹ bá mi pín ètò. Ibi tá a tún já sí rè, ibi tá a tún padà bára wa rèé. Ohun tó ń torí ẹ̀ fẹ́ kúnu house rèé o. Ó kówó jẹ, kò kówó jẹ, lọ́fẹ̀ẹ́ para wọn sí. Ojú òní tiwa ní báwọn kúkú ọ̀wọ̀wọ̀. Ire àti àánú Ọlọ́run Olódùmarè á tó wa lọ́wọ́. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product tá à ń polówó ẹ, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, diabetes, àgúnmu ewé àti egbò, manpower, flat tummy, high blood pressure, ẹ gbá mi ní aago kí n fún yín ní phone number iléeṣẹ́ tí Your Natural Herbal. Their product is very very active. Tí bá sọ wọn fún yín pé very very active, ẹ trust me, their product is very very good. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ tí Your Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò pé à ẹ mà like bí Lady K ṣe clean yìí o, ẹ like àwọn product tó ń lò, ẹ̀yin náà fẹ́ tún skin yín ṣe, iléeṣẹ́ Danari Skin Care òun ní àwọn àṣírí ẹwà mi ní láti iléeṣẹ́ Danari Skin Care. Kámẹ́rà fóònù eléyìí ò tiẹ̀ gbádùn mi, òun máa ń wò ràkọ̀ràkọ̀ ni. Òun ní àwọn tí mo lóyún tí mo fi ń tún skin mi ṣe. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ojú òní ti gbogbo wa ní àṣẹ Èdùmàrè. Lágbára Ọlọ́run, àní kó sọ́wọ́ o, àbúrò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà nílùú Nàìjíríà, tẹ́ wá wò pé àbẹ́ fẹ́ lọ sí Nàìjíríà, ẹ ní hotel tó wà pa tẹ́lẹ̀ lodge sí ní Nàìjíríà, ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. TM Royal Hotel, TM Royal Hotel nílùú Ìbàdàn ni ẹ máa lọ. Ẹ Google ẹ online, ó wà ní Google, ó wà ní Instagram. Tẹ́ bá wáyé tẹ̀ get ẹ, ẹ gbá mi láago, màá send location wọn, phone number wọn, everything. Ẹ lè book ẹ online kẹ́ tó débẹ̀, màá send gbogbo details wọn sí yín. Ojú òní tì yín, ojú òní tì èmi náà láṣẹ Èdùmàrè. Ẹ tọ́ ẹ bá wa tọ́ ṣe top up sórí program yìí, kẹ́dẹ̀ bá wa share, kẹ́ tẹ notification bell. Ire o,